Ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tí yín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Ifá tí wọ́n dá fún Agùnmátẹ̀, òun náà ni wọ́n dá fún Akúrúmága, níbi tí lékèélékèé ti ń fọṣọ tó ń pọ́n funfun kẹnẹwẹ́ ní àparò náà ló ti ní aṣọ tó pọ́n. Bẹ́ẹ̀ kúkú mọ̀ pé àparò láǹfààní láti dé ibi tí lékèélékèé tó ti ń fọṣọ funfun kẹnẹwẹ́. Ẹni dífá fúyẹ́ tó dífá fúyẹ́ gẹ́gẹ́ fún èèrà, òun náà ló yọnu ló dá ifá. Ifá èyí tó ń fi tó di pé ọ̀nà ìgbà òun la fi ń kọ èkùrọ́. Òjò tó rọ̀ sírèké ló rọ̀ séwúro, ṣùgbọ́n ní ìgbẹ̀yìn ewúro ń dùn ni. Akọ́kọ́ korò ní ìṣáájú, ṣùgbọ́n ayé ìrèké dídùn dídùn òun náà ló bá dé. Ẹ má wàá gbàgbé pé àánú náà la rí gbà tèmi àti yín tá a fi láǹfààní láti jẹ́ alààyè nínú ayé. Kì í ṣe mímọ̀ ọ́ ṣe ló ṣe jẹ́ wípé òjò tó rọ̀ sírèké ló rọ̀ séwúre. Àánú la rí gbà o. Ẹ jẹ́ a máa dúpẹ́ àánú tá a rí gbà tá a sì ń jọ láì lójoojúmọ́. Ẹ kú ojúmọ́. Ìwòyí àná là ń sọ fúnra pé bó bá dọ̀la ká ní àǹfààní láti pàdé. Ọlá ọ̀hún náà rèé, àdúpẹ́ o. Ọlọ́run náà ni àwa náà kọ́. Ìròyìn ojú tó ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio ló gorí afẹ́fẹ́ báyìí, níbi tí a ti mú àwọn ìròyìn èyí tó ti súyọ láwọn ojú ìwé ìròyìn wa tá a ti mú wá fún yín. Ẹyẹ tí yóò ṣe bí olóbùrò kò sí, èyí tó máa doríkodò bí àdán kò sí, àfi tó bá ṣe tán láti pẹ̀jẹ̀ lẹ́nu. Gẹ́gẹ́ bí àṣẹ àti ìṣẹ̀dálẹ̀ ìròyìn yìí, àwọn kókó inú ẹ̀ la kọ́kọ́ máa mú kó tó di pé a lọ sínú àárín gbùngbùn ìròyìn. Lójú òpó ìwé ìròyìn Vanguard, igbákejì aláṣẹ sọ̀rọ̀ síta lórí ti àwọn olùdókòwò. Ó ní ẹ wò ó, a máa rí wípé a pínnáká fún gbogbo àwọn tó jẹ́ olùdókòwò láì figbá kan bọ̀kan lójú òpó ìwé ìròyìn Vanguard. Lórí ọ̀rọ̀ owó pàṣípàrọ̀ ilẹ̀ òkèèrè àti owó náírà ilẹ̀ wa tí wọ́n jọ ń figagbága lọ́jà àgbáyé, bó tiẹ̀ jẹ́ wípé owó ilẹ̀ òkèèrè ti fàgbà wọn owó ilẹ̀ wa Nàìjíríà, Ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa wọ́n mà tún ti ṣe àfikún àwọn nǹkan èyí tó jẹ́ pé lórí wípé wọ́n ti fòfin dè tẹ́lẹ̀ rí, tó tún máa mú kí owó náírà ilẹ̀ wa tún gbẹnu sókè díẹ̀ ju dọ́là lọ, léyìí tó tún pé wọ́n ti fòfin dè àwọn nǹkan yìí láti bí ọdún 8 sẹ́yìn. 42 náà ni àwọn nǹkan. Kí wá làwọn nǹkan náà, ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Punch. Ìjọba àpapọ̀ ti buwọ́ lu títún àwọn òpópónà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà èyí tó tó 250, wípé ní kíákíá ẹ bẹ̀rẹ̀ sí máa tún wọn ṣe. Àwọn òpópónà wo? Ó di ojú òpó ìwé ìròyìn The Accountant. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, Tinubu ti yan Olúkáyọ̀dé gẹ́gẹ́ bí alága àjọ tó ń gbógun ti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù àti ìwà àjẹbánu EFCC. Ta lolúkáyọ̀dé? Vanguard ló fà á wá síta láàárọ̀ yìí. Bákan náà, aṣòfin àgbà Ifeanyi Ubah ó mà ti di gbádàgbọ́n rẹ̀ kọjá lọ sí ẹgbẹ́ òṣèlú míì. Ẹgbẹ́ òṣèlú wo? Ojú òpó ìwé ìròyìn Daily Post ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn wà. Òní gangan ní ọjọ́ ìríran lágbàáyé, World Sight Day. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní àwọn èèyàn tó tó bílíọ̀nù 2.2 lórílẹ̀‐èdè yìí ni wọ́n ń bá àrùn tó ní ṣe pẹ̀lú ìríran tí wọ́n bá jà, tí wọ́n sì jẹ́ ẹni tó ní ìpèníjà ojú. Ta ló sọ bẹ́ẹ̀? Àgbà ló tó rò ó lọ, ọba ló ti yin ìrìn fún. Ojú òpó ìwé ìròyìn Platform Times. Láti ìpínlẹ̀ Ògùn bí àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn fọná sójú o, wọ́n ní èèwọ̀ wá lógun wíwọlé, wíwó ṣọ́ọ̀bù, wíwó ibùdó ìtajà, ẹ̀ ń wo ẹ wá fi ń kọ́ iléeṣẹ́ ńláńlá fáwọn ṣáínì. Àwọn wo lọ́sọ̀ agbègbè wo? Ojú òpó ìwé ìròyìn Platform Times òun ni eléyìí wà. Gbogbo ẹ̀yin alálàájì alálàájà àtọ́dún 2024, ẹ kú ìpalẹ̀mọ́.
Níbi àjọ tó ń rí sí ìrìn àjò mímọ́ lọ sílẹ̀, ìrìn àjò lọ sílẹ̀ mímọ́ Mecca àti Medina, wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní ṣe rí owó tó kéré jù tẹ́ ẹ máa fi rìnrìn àjò lọ sílẹ̀ mímọ́ Hajj tọdún 2024, òun ní mílíọ̀nù 4.5 náírà, ₦4.5 million ní owó èyí tí wọ́n kéde síta. Ojú òpó ìwé ìròyìn Punch lélẹ́yìí náà wà bákan náà. Abíọ́dún láti ìpínlẹ̀ Ògùn yẹn, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún lónìí ló ń búra fún àwọn alábòójútó àti àwọn tí wọ́n jẹ́ olùdámọ̀ràn pàtàkì àti amúlágbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà. Lónìí gangan ló máa búra fún wọn lọ́jọ́ Ẹtì. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ bó bá ṣe lọ sí nínú àwọn ìròyìn wa tá a máa jábọ̀ fún yín ní ìkànnì yìí. Lójú òpó ìwé ìròyìn Daily Trust lánàá, gbẹ̀gẹ̀dẹ̀ gbiná ń bẹ̀, ìyẹn nípínlẹ̀ Èkó, níbi ọkọ̀ ńlá tó gbé epo dísù bó ṣe ṣubú lulẹ̀ tí epo inú ẹ̀ sì bẹ̀rẹ̀ sí máa dà. Lẹ́yìn òrẹ́yìn ó mà gbiná mà ní. Ẹ̀mí mélòó ló bá lọ? Báwo lọ̀hún ṣe rí? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú ìwé ìròyìn Daily Trust. Tó yá, ẹ jẹ́ a lọ pápápá ká bẹ̀rẹ̀ sí máa máwọn ìròyìn yẹn bá a ṣe dì í wá gẹ́gẹ́ bí àpò ìyèrè láàárọ̀ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ tèmi, Ṣàgá Òkúmàsì ní mi, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ṣàgá. Ẹ má wo ohùn mi, ìròyìn ní kẹ́ ẹ gbọ́. Ẹ kú kalẹ̀. Ó yẹ káàbọ̀ padà, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí máa máwọn ìròyìn yẹn láàárọ̀ yìí. Lójú òpó ìwé ìròyìn Vanguard, wọ́n ní igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí ó ti sọ̀rọ̀ fún àwọn tí wọ́n jẹ́ olùdókòwò. Wọ́n ní ṣe rí àwọn nǹkan tẹ́ ẹ nílò tó máa ró yín lágbára lẹ́ka ìdókòwò, gbogbo ẹ̀ la máa pèsè láì yọ ìkan sílẹ̀ o. Ojú òpó ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà. Igbákejì aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima lánàá òde yìí ló ti fi dá àwọn tí wọ́n jẹ́ olùdókòwò lójú, ìyẹn tó orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn ti ń pinnu pàápàá lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn yóò rí dájú pé àwọn pèsè iná mọ̀nàmọ́ná tó dúró déédéé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ àwọn tí wọ́n jẹ́ oníléeṣẹ́ ńláńlá tí wọ́n jẹ́ olùdókòwò, pẹ̀lú àwọn ìpèsè ohun tí wọ́n nílò láti mú ètò ọrọ̀ ajé wọn túbọ̀ rú gọ́gọ́ sí i láì yọ nǹkan kan sílẹ̀. Igbákejì aláṣẹ ọ̀hún ló fi ìdánilójú náà hàn níbi tó jẹ́ pé wọ́n ti ń ṣe ìpàdé àpérò alágbára kan èyí tó wáyé ní ìlú Àgbárá tó jẹ́ agbègbè Adó-Odò Ọ̀tà, ìyẹn ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn lánàá, tí igbákejì aláṣẹ ṣe àbẹ̀wò wá sí ìpínlẹ̀ Ògùn. Oníṣẹ́ rí orílẹ̀-èdè Nàìjíríà òun náà ló ní àǹfààní iyebíye fún àwọn tí wọ́n jẹ́ olùdókòwò láti wá bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè yìí. Bákan náà ló sọ wípé alákòóso orílẹ̀, ẹni tó jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí, wọ́n ń sakitiyan láti rí wípé ọ̀rọ̀ agbára, ìyẹn náà mọ̀nàmọ́ná, ó fẹsẹ̀ múlẹ̀. Ó ní bákan náà ló jẹ́ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣòwò lórílẹ̀-èdè Nàìjíríà kó lọ fọkàn balẹ̀ nítorí iná mọ̀nàmọ́ná yóò wà ní. Ó ní bákan náà, ẹ gba ọ̀rọ̀ mi lẹ́yìn tí mo sọ yìí, ẹ korúkọ mi tì í dì í wípé ní báyìí iná èyí tó tó 200 megawatt, ìyẹn 200 megawatt o, àti èyí tó jẹ́ 400 megawatt tó fi mọ́ 300, òun náà làwọn máa rí pé àwọn pèsè fún lílò àwọn èèyàn. Nínú ọ̀rọ̀ tirẹ̀, tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọbakùnrin Dàpọ̀ Abíọ́dún sọ wípé láìsí iná mọ̀nàmọ́ná kò sóhun tí èèyàn lè ṣe o, bí ẹni ń lo sóko tí ò má dá tí ò sì mọ́kọ́ dání ni. Ó ní gbogbo ohun àmúṣọrọ̀ àti ohun amáyédẹrùn èyí tá a ní kó lè di lílò lẹ́yìn táwọn èèyàn ti pèsè. Ó ní ẹ wò ó, ká má parọ́ tọra wa jẹ, iná náà la nílò kí gbogbo ẹ̀ lè máa ṣiṣẹ́. Ó ní tí ò bá wá síná, òfò ọjọ́ kejì ọjà òun ni gbogbo ohun tá a ní lórílẹ̀‐èdè yìí. Ìròyìn yìí pọ̀ jàǹtẹ̀rẹ̀, ẹ̀nàwọ́ gan ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Lórí tí owó pàṣípàrọ̀ tó jẹ́ láàárín owó ilẹ̀ wa Nàìjíríà àti owó ilẹ̀ òkèèrè yẹn dọ́là ni wọ́n jọ ń fà á kájà láàárín ara wọn. Ìjọba àpapọ̀ tún ti fi àwọn nǹkan èyí tó ní ṣe fi ṣe àfikún àwọn nǹkan èyí tó ní ṣe pẹ̀lú wípé dọ́là gangan ló bá dé léyìí tí a máa máa kó lọ sílẹ̀ òkèèrè, tó ṣe pé owó dọ́là náà làwọn máa gbà lé lórí, léyìí tí wọ́n ti fi òfin dè láti bí ọdún 8 sẹ́yìn. Àwọn nǹkan ọ̀hún ló tó 42. Ní báyìí ní ìjọba àpapọ̀ ti yọ owó òfin tí wọ́n fi bò mọ́lẹ̀ kúrò. Ojú òpó ìwé ìròyìn Punch ní ilé ìfowópamọ́ àgbà ilé wa ni wọ́n sọ wípé ṣé ẹ rí bí ọ̀rọ̀ owó dọ́là yìí bó ṣe ń ba náírà ilẹ̀ wa jẹ́ yìí kò tẹ́ àwọn lọ́rùn, níbi ó ṣe jẹ́ pé dọ́là kan báyìí ó ti di 1,050 náírà, ₦1,050 ní ọjà àgbáyé, lẹ́yìn tó jẹ́ pé ó wáyé ní Ọjọ́bọ̀ Gẹ́gẹ́ bí ìròyìn ti filẹ̀, wọ́n ní ní báyìí àwọn ti yọ kélé òfin èyí táwọn fi gbé àwọn nǹkan èyí tó ní í ṣe pẹ̀lú ohun tá a lè kó kúrò lórílẹ̀‐èdè yìí lọ tà nílé òkèèrè láti gba owó dọ́là lójú ọ̀nà àti mú owó ọ̀hún kó wálẹ̀ ju towó orílẹ̀‐èdè Nàìjíríà lọ. Ó ní àwọn nǹkan náà ló tó 43 lẹ́yìn tó jẹ́ pé ìṣàkóso àná wọ́n wọ́gi lé láti jáde kúrò ní orílẹ̀‐èdè yìí lọ sílé òkèèrè kí wọ́n lè máa fi ṣe pàṣípàrọ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí bó tilẹ̀ jẹ́ wípé owó pàṣípàrọ̀ yìí ó ti fẹ́ dá wàhálà sílẹ̀ láti ìgbà tó jẹ́ pé oṣù kẹfà tí wọ́n sọ wípé o ṣe rí báyìí àti ní gbèdéke fún bí a ṣe máa máa ṣe ètò pàṣípàrọ̀ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí ti wà ṣáájú lóṣù kẹfà, wọ́n ní ṣùgbọ́n eléyìí náà ó jẹ́ ohun tí ò tiẹ̀ mú ìyàtọ̀ bá ohun tí à ń sọ. Bákan náà ló sọ pé gbogbo òfin èyí tí wọ́n fi de gbogbo àwọn nǹkan tí wọ́n gbé òfin lé lórí wípé kò gbọdọ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé àti èyí tán ní kò lè wọlé lábẹ́ ìṣàkóso ẹni tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ tẹ́lẹ̀ rí, ìyẹn Godwin Emefiele, gbogbo ẹ̀ làwọn ti dá padà kí wọ́n máa kó oúnjẹ wọlé nílé òkèèrè kó sì máa jáde lórílẹ̀‐èdè yìí, kí owó lè máa wọlé kó lè máa jáde, kí gbogbo pàṣípàrọ̀ kó lè máa lọ bó ṣe yẹ kó lọ. Oníṣẹ́ rí gbogbo àwọn nǹkan èyí tí wọ́n ń kó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ní jẹ́ pé kò dínkù tàbí ó kéré jù o, ó tó mẹ́sàn-án níye, léyìí tí owó wọn tó tírílíọ̀nù 18 ó lé ẹ̀sùn 12 ló jẹ́ pé wọ́n sì fòfin dè é wípé wọn ò gbọ́dọ̀ kó wọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Bákan náà, èyí tó ń jáde lórílẹ̀-èdè Nàìjíríà kò gbọ́dọ̀ jáde mọ́ láti ọdún 2016 sọdún 2022, lẹ́yìn tó jẹ́ pé ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa òun náà ni wọ́n kéde yìí. Wọ́n ní lára àwọn nǹkan tí wọ́n ti wá yọ kélé òfin kúrò tó máa máa wọlé ní kẹ̀tíkẹ̀tí sórílẹ̀-èdè yìí tá a máa yàgò nínú fífi owó ọ̀wọ́n ra owó ọ̀pọ̀ ra nǹkan ọ̀wọ́n, òun náà rèé o: ìrẹsì, símẹ́ǹtì, margarine ìyẹn bọ́tà tá à ń jẹ, palm kernel ìyẹn èkùrọ́, epo, àwọn nǹkan tá à ń ṣe jáde látara epo pupa, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú òróró, bákan náà ẹran èyí tí wọ́n ti ṣe ìpèsè rẹ̀ lábẹ́ ìmọ́tónítóní àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú èròjà tó ní ṣe pẹ̀lú ewébẹ̀. Bákan náà, wọ́n ní àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú bíi nǹkan abìyẹ́, ìyẹn poultry and processed poultry products. Wọ́n ní àwọn ẹja inú agolo bíi geisha, sardine. Wọ́n ní bákan náà àwọn ohun tó ní ṣe pẹ̀lú cold roll steel, ìyẹn àwọn iron èyí tá a ń lò láti máa fi kọ́lé tàbí láti máa fi ṣàwọn nǹkan, galvanized steel sheet, àwọn roofing sheet, wheelbarrow, headpans àtàwọn nǹkan míì lóríṣiríṣi tí wọ́n ti fi òfin dè, tó fi mọ́ gas cylinder, àwọn aṣọ, àwọn nǹkan míì lẹ́yìn tá a ti rí tòmátò, ọṣẹ àtàwọn nǹkan míì lóríṣiríṣi tó fi mọ́ àwọn ohun èlò èyí tá à ń lò nínú ilé ìdáná, àwọn nǹkan tó jẹ́ ilẹ̀kùn, ìfọyín àti àwọn nǹkan míì àti igi ìtayín, gbogbo ẹ̀ tó ń wá láti ilẹ̀ òkèèrè tí wọ́n ti fòfin dè. Wọ́n ní ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ yan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ pátá ni wọ́n bẹ̀rẹ̀ sí máa kó wọlé láti ilẹ̀ òkèèrè. Àkọ́kọ́ òun ni ìrẹsì, kó tó wá di wípé àwọn nǹkan míì náà ó máa tẹ̀lé. Ìròyìn yìí mo kó pọ̀ ní ojú òpó ìwé ìròyìn Punch lẹ́sìn máa rí i lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti buwọ́lu títún àwọn òpópónà tó tó 250 ṣe wípé ní wàràǹṣeṣà kí ọ̀nà náà kó di ṣíṣe. Umahi ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn The Accountant. Ìjọba àpapọ̀ ti buwọ́lu títún ojú ọ̀nà èyí tó tó 250 ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, yẹn ní káàkiri àwọn ìpínlẹ̀ 16 tó wà lórílẹ̀‐èdè yìí. Alákòóso fọ̀rọ̀ iṣẹ́ òde, ìyẹn onímọ̀ ẹ̀rọ David Umahi, ló ṣípayé yìí lọ́jọ́bọ̀ nílé aláṣẹ tó wà nílùú Àbújá láàkó tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú aláṣẹ Bọ́lá Tinubu ní ọ́fíìsì rẹ̀. Ẹni tó jẹ́ alákòóso ọ̀hún tẹ̀síwájú, ó sọ dímọ̀ pé ní wàràǹṣeṣà ní àwọn ọ̀nà náà wọ́n yóò bẹ̀rẹ̀ títúnṣe wọn léyìí tó tó 250 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní owó ọ̀hún náà, owó títún ọ̀nà ọ̀hún náà ṣe ni wọ́n máa ná wọn tó bílíọ̀nù lọ́nà 2.17 náírà, ₦217 billion. Òun ni ó máa tó wọn náà láti tún àwọn ọ̀nà yìí ṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní aláṣẹ Bọ́lá Tinubu ti wá buwọ́ lù ú wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí máa tún àwọn ojú òpópónà náà kọ́, lẹ́yìn tá a ti rí wípé àwọn iṣẹ́ ìdàgbàsókè láti mú ìdàgbàsókè báwọn àwùjọ. Nígbà tó ń sọ̀rọ̀, Umahi sọ pé aláṣẹ Bọ́lá Tinubu ni wọ́n ti buwọ́ lu àtúnṣe àwọn ojú ọ̀nà, pàápàá afárá Third Mainland èyí tó jẹ́ pé wọ́n ń kọ́ lọ́wọ́ ní agbègbè Lẹ́kì àti èyí tó jẹ́ pé ó wà lórí omi, ìyẹn omi alagbalúgbú ńlá tó wà nílùú ní agbègbè Lẹ́kì.
Àti títún àtúnkọ́ àwọn afárá èyí tó jẹ́ pé ó dàwó lulẹ̀ tó wà nílùú Enugu. Wọ́n ní méjì náà ni àwọn afárá yìí tó dàwó lulẹ̀, wọ́n sì ní kíákíá kí wọ́n kọ́ àwọn méjèèjì náà. Wọ́n ní bákan náà ní kíkọ́ afárá kan èyí tó lágbára tó jẹ́ méjì ní ìlú Onitsha sí Owerri. Ẹ wo gbogbo ìròyìn yìí, ojú òpó ìwé ìròyìn The Encounter ńlẹ́tìríkà. Tinubu ti yan Olúkáyọ̀dé gẹ́gẹ́ bí alága, ìyẹn ọ̀gá àgbà fún àjọ EFCC. Ojú òpó ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà. Aláṣẹ Bọ́lá Tinubu lọ́jọ́bọ̀ ti buwọ́ lu yíyan ọ̀gbẹ́ni Ọlá Olúkẹ́yẹdé tó jẹ́ ẹni tí wọ́n ṣiṣẹ́ gẹ́gẹ́ bí tí yóò máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ní àjọ tó ń gbógun ti ìwà ìṣòwò mọ̀kùmọ̀kù àti ìwà àjẹbánu, gẹ́gẹ́ bí àwọn èyí tó sọ nígbà tó ń ṣe ìpolongo òbò wípé àtúnṣe máa bá gbogbo ẹ̀ka lẹ́ka ìjẹ̀ka. Wọn ní láyìn tí ó jẹ́ pé ọdún 4 òun náà ni ó kọ́kọ́ lò gẹ́gẹ́ bí adelé nígbà tí Bàwá tó ní ìṣòro, ṣùgbọ́n lẹ́yìn èyí ni wọ́n wò wípé kó padà sí ibẹ̀ láti máa jíṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà náà. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé Olúkẹ́yẹdé òun náà ló jẹ́ pé wọ́n ṣẹ́wélé o láti di aṣòfin, wọ́n kọ̀ láti buwọ́lù gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí àwọn aṣòfin yẹ̀wò, ṣùgbọ́n wọ́n wò ó pé kò kàn lè lọ bẹ́ẹ̀ o, ni wọ́n bá fi taari ẹ̀ wípé kó lọ jẹ́ alága fún àjọ ọ̀hún. Wọ́n ní èyí náà ló wáyé lẹ́yìn oṣù tó fẹ́ẹ̀ pé oṣù 4 tí wọ́n ti dá ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ náà dúró, ìyẹn olóyè arákùnrin Abdulrasheed Bawa. Olùkẹ́yẹdé ni wọ́n yàn sípò lẹ́yìn tó kọ̀wé tí wọ́n ti kọ̀wé ìfiṣẹ́sílẹ̀ àti tí ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ rí ní àjọ náà tó ti kọ̀wé ìfiṣẹ́sílẹ̀ tó sì ti fi sílẹ̀ fún aláṣẹ, lẹ́yìn tó jẹ́ pé nínú ọ̀rọ̀ tí aláṣẹ Bọ́lá Tinubu sọ, òun náà ni wọ́n sọ pé kí wọ́n lọ tanná wádìí ẹ̀, ṣùgbọ́n nígbà tí ìwádìí náà bẹ̀rẹ̀ fúnra rẹ̀, òun náà ni ó kọ ìwé ìfiṣẹ́sílẹ̀, bó sì jẹ́ wípé wọ́n dá a dúró fún ìgbà díẹ̀, ìyẹn Abdulrasheed Bawa, lẹ́yìn tó jẹ́ pé ìwé ìdádúró ọ̀hún òun lẹ́ni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, ìyẹn Àjúrì Ngalale, èyí tó buwọ́lù tó sì kà síta lọ́jọ́bọ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní aláṣẹ Bọ́lá Tinubu ti wá yọ ẹni tó jẹ́ alága fún àjọ EFCC tuntun àti akọ̀wé àjọ náà tuntun lẹ́yìn tí wọn yóò máa ṣiṣẹ́. Ó ní Olúkẹ́yẹdé tẹ́ rí yẹn, agbẹjọ́rò ni o, tó sì ti ní ìrírí iṣẹ́ agbẹjọ́rò tó tó ọdún 22. Wọ́n ní bákan náà ló jẹ́ wípé ó mọ̀ nípa nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu, ṣíṣàkóso àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú jìbìtì àti àwọn ọgbọ́n àtinúdá. Wọ́n ní bákan náà, Olúkẹ́yẹdé tẹ́ rí yẹn, olùṣọ́ àgùntàn òun ni, a sì gbà pé kò lè ṣe màgòmágó. Tinubu yan Olúkẹ́yẹdé gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àjọ EFCC tuntun. Ojú òpó ìwé ìròyìn Vanguard ní eléyìí wà. Aṣòfin àgbà Ifeanyi Ubah ó mà ti di gbádàgbọ́n rẹ̀ kúrò nínú ẹgbẹ́ kan tó wà tẹ́lẹ̀, ó ti kọjá lọ sẹ́gbẹ́ òṣèlú APC. Ojú òpó ìwé ìròyìn Daily Post ní eléyìí wà. Aṣòfin àgbà tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Anambra lábẹ́ ẹgbẹ́ òṣèlú Young Progressive Party, YPP, òun náà ló ti di gbádàgbọ́n rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú YPP kọjá lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ubah òun náà ló jẹ́ pé ó borí ètò ìdìbò ní ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn nílé ìgbìmọ̀ aṣòfin, lákòókò tó jẹ́ pé ètò ìdìbò tó wáyé lóṣù kejì ọdún tá a wà yìí, ìyẹn lọ́jọ́ 25 ní oṣù borí. Ubah ẹ̀yìn tó jẹ́ pé wọ́n ní iṣẹ́ rí ní ọdún tá a wà yìí gangan, òun náà ni wọ́n kọlù ú, ìyẹn ní agbègbè ìjọba ìbílẹ̀ kan tí wọ́n ń pè ní Njikoka, ní agbègbè kan níbẹ̀ tó ń jẹ́ Nkwo Enugu Ukwu, ìyẹn ní ìpínlẹ̀ Enugu lọ́hùn-ún lọ́dún 2022 yìí. Wọ́n ní bákan náà ni wọ́n kọlù Ubah. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní òun ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ dúkìá òun, lára èyí tá a ti rí èèyàn gan pàápàá tó súnmọ́ oníṣẹ́ rí. Òun ti pàdánù ẹni tó jẹ́ pé amúgbálẹ́gbẹ̀ẹ́, olùrànlọ́wọ́ sóun tó súnmọ́ òun pẹ́kípẹ́kí. Ó ní àtẹni tó jẹ́ ayàwòrán òun tó súnmọ́ òun tó máa ń sábà yàwòrán fóun ní ìdákọ́ńkọ́, àti àwọn méjì lára ẹ̀ṣọ́ aláàbò òun. Ó ní gbogbo wọn pátá lòun pàdánù kọ́lọ́hún tó dá ẹ̀mí òun sí dọdún yìí. Oníṣẹ́ rí ọdún tó kọjá yẹn kò ṣeé sọ o, ó kọ sísọ nítorí ìkọlù lọ́tùn lósì. Ó ní nítorí ìdí èyí, ẹ wò ó, mo fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú YPP, mo wá ti kọjá lọ báyìí Sínú ẹgbẹ́ òṣèlú APC. Tẹ́ ẹ bá ti rí mi, ẹ ṣáà máa kí mi pé APC pẹ̀lú ìgbálẹ̀ lọ́wọ́. Ojú òpó ìwé ìròyìn Daily Post òun ni eléyìí wà. Mo kọjá wá sójú òpó ìwé ìròyìn Platform Times báyìí, níbi aago 12 ṣe kù ìṣẹ́jú rébété, níbi tí ó sì jẹ́ pé òní gangan ní àyájọ́ ọjọ́ ìríran lágbàáyé tọdún 2023, níbi tí ó sì jẹ́ èyí ní World Sight Day tọdún 2023. Wọ́n ní wọ́n ti wá fọ̀rọ̀ síta ní àjọ elétò ìlera àgbáyé. Wọ́n níṣẹ́ rí àwọn èèyàn tí wọ́n tó bílíọ̀nù 2.2, ìyẹn igba, 2.200 billion èèyàn ni wọ́n ní ìpèníjà ojú tí wọ́n ń gbé lágbàáyé. WHO ló sọ bẹ́ẹ̀ lónìí tí wọ́n ń ṣe àyájọ́ ọjọ́ ìríran èyí tó máa sábà wáyé lọ́dọọdún tó wáyé lónìí, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé òní gangan ni wọ́n yà sọ́tọ̀ fún ọjọ́ yìí. Wọ́n ní ṣe rí àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ní ìpèníjà ojú lágbàáyé ni wọ́n tó bílíọ̀nù 2.2. Wọ́n ní púpọ̀ nínú àwọn èèyàn ní kí wọn kì í mú ọ̀rọ̀ ìríran wọn pẹ̀lú òkúnkúndùn. Wọ́n ní ẹlòmíì á máa fi oríṣiríṣi èròjà míì sójú. Wọ́n ní eléyìí sì jẹ́ ohun tó ń pa èèyàn lára. Wọ́n ní bákan náà ló jẹ́ pé púpọ̀ nínú àwọn tó pàdánù ojú wọn, òun náà ló jẹ́ pé kì í ṣe wípé bóyá wọn ò tọ́jú ẹ̀ tó tàbí wọn ò káràmásìkí. Wọ́n ní àwọn kan ọjọ́ orí fà á, àwọn kan àìtètè káràmásìkí mọ́ ni. Wọ́n ní bákan náà ọwọ́ ara wọn làwọn míì fi fà á. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní gbogbo wọn náà ni wọ́n ṣáà ti jẹ́ wípé wọ́n ti ké sí wọn báyìí wípé ẹnikẹ́ni tó bá ti ń kẹ́fín pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ojú wọn, kí wọ́n tètè ya gba ilé ìwòsàn lọ. Wọ́n ní ẹlòmíì kò nílò iṣẹ́ abẹ, ẹlòmíì kákọ̀wọ́ jígí ojú lásán ni. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé wọ́n ń lo àwọn ọ̀nà láti mú àtúnṣe bá àwọn ojú wọn nípa lílo dígí. Wọ́n ní àwọn míì sì rèé, iṣẹ́ abẹ ni, nítorí wọ́n ní àrùn kan tá a mọ̀ sí cataract. Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ní ṣùgbọ́n àgbékalẹ̀ ọjọ́ òní gangan tá a ní lérògbà òun ni láti ru ìtara àwọn aráàlú sókè kí wọ́n wà lójúfo nípa ètò ìlera ojú wọn, kí wọ́n sì máa kàn sí àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ fún ìlanilọ́yẹ̀ kíkún lórí ojú. Ẹ wo, òní òun ni wọ́n ṣe àyájọ́ ọjọ́ ìríran lágbàáyé. Ṣẹ́yìn náà ṣe ti tọ́jú ojú yín níbi àwọn tí wọ́n ní ìpèníjà ojú ní àgbáyé ṣètò bílíọ̀nù 2.2? Àjọ èyí tó rí sí ètò ìlera lágbàáyé ló sọ bẹ́ẹ̀, ìyẹn WHO. Ojú òpó ìwé ìròyìn Platform Times òun ni eléyìí wà. Ẹ jẹ́ ń wá sí ìpínlẹ̀ Ògùn kó tó di pé a kàn sí òkè lọ́hùn-ún. Àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ti fọná sójú o wípé èwo wá lógún dàúléwó, da ọ̀nà wò, da ilé ìtajà wò, da ibi ìṣòwò wò. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn olójú òpó ìwé ìròyìn Platform Times. Ogunlọ́gọ̀ àwọn olùgbé agbègbè Ajégúnlẹ̀ Arárọ̀mí níjọba ìbílẹ̀ Ṣàgámù, ìyẹn ní agbègbè Makun, ni wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn tó jẹ́ olùtajà ni wọ́n wà nínú ohun tó jẹ́ ìyàlẹ́nu àti ìbínú látàrí bó ṣe jẹ́ pé wọ́n ti wó àwọn ilé kọ̀ọ̀kan àtàwọn ibi ìtajà èyí tó jẹ́ pé wá látọwọ́ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ní ṣe rí àwọn ibi tí wọ́n dà wó ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ lọ́jọ́bọ̀, tó sì jẹ́ pé àwọn olùgbé ọ̀hún ní kíní ọ̀hún náà ló bá wọn lẹ́jà fún àti ìyàlẹ́nu níbi wọ́n ṣe gbé katakata èyí tó ń wọlé dé léyìí tó jẹ́ pé àwọn nìkan kọ́ ló wá, àwọn àti àwọn ọlọ́pàá tí wọ́n dì hámọ́ra ogun ni wọ́n kọlu agbègbè yìí, tí wọ́n sì sọ wípé kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa kó ẹrù wọn lójijì. Wọ́n ní àwọn èèyàn míì, ẹlòmíì dákú, ẹlòmíì kò tiẹ̀ mọ ibi tó fẹ́ gbà nítorí ó jẹ́ ohun tó yà wọ́n lẹ́nu. Wọ́n ní púpọ̀ ló jẹ́ pé nígbà tí wọ́n dáhùn, wọ́n bẹ̀rẹ̀ sí máa wó àwọn ilé yìí. Wọ́n ní ẹ wá wo bí erukuru ṣe ń sọ níbi wọ́n ṣe ń wó àwọn ilé yìí. Àwọn olùgbé agbègbè náà sọ wípé ẹ wò ó, ìyàlẹ́nu ńláǹlà òun náà ló jẹ́ fún àwọn, tó ṣe pé ohun tó burú jáì ní ìgbésẹ̀ èyí tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà gbé. Wọ́n ní kódà ìwádìí fi hàn wípé ṣe rí ilé tí wọ́n ń wò yìí o, wọ́n fẹ́ fi kọ́ ilé iṣẹ́ ńlá ni fáwọn ṣàìní. Wọ́n ní kí ló wáá dé tá a fi ń ṣe pé ọmọ ẹni ò ṣáà kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ wípé wọn ò tí ì bù àwọn gbọ́ tẹ́lẹ̀, wọ́n ní kódà kò sí ìwé ìtanijí kankan tàbí ìsíngbẹ́rẹ́ fúnni, ìsíngbẹ́rẹ́ etí fúnni pé ẹ wò ó, à ń bọ̀ wá wọlé yín o, ká wá wàá sọ wípé gbà má bínú tàbí ètò míì láti mú ìpèsè bá àwọn fún nǹkan táwọn bá pàdánù. Wọ́n fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ògùn wípé wọ́n ti ta gbogbo ilẹ̀ èyí tó wà ní agbègbè Makun fún àwọn Ṣàìní o lójúnà àti fi kọ́lé iṣẹ́ ńláńlá. Wọ́n ní ẹ̀ wá gbọ́ ò, nígbà tó bá sọ àwọn di aláìnílé lórí, táwọn ò níbi táwọn ti fẹ́ tajà, tí wọ́n sì pèsè ọ̀nà àbáyọ míì fáwọn, tàbí káwọn kan fún wọn ní owó gbà má bínú káwọn lọ fi bẹ̀rẹ̀ okòwò tàbí tiẹ̀ wá ilé mi gbà. Wọ́n ní kí wá ní kókó pé àwọn jọmọ ìpínlẹ̀ Ògùn Ẹ wo ìròyìn yìí ju bẹ́ẹ̀ lọ, nítorí ẹnu ń bí wọn, ẹnu inú bá sì ń bí kì í gbọ́ àfàrò, kò sì gbọ́ ó tó. Ojú òpó ìwé ìròyìn Platform Times òun ni ìròyìn eléyìí náà ló wà báyìí. Gbogbo ẹ̀yin alálàájì, alálàájà, etí yín mélòó tẹ́ ẹ ti ń bomi basẹ̀ dé ọdún 2024? Àjọ tó ń rí sí ìrìn àjò mímọ́, ìrìn àjò lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà, wọ́n mà ti sọ̀rọ̀. Wọn ní ṣe rí owó tí àwọn alálàájì àti alálàájà tó máa san fọdún 2024, òun náà ní ₦4.5 million tí kò dín ní kọ́bọ̀. Ojú òpó ìwé ìròyìn Punch òun ni eléyìí wà. Àjọ tó ń rí sí ìrìn àjò lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà àti Mẹ̀dínà, wọ́n mà ti sọ̀rọ̀ yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso àjọ ọ̀hún, tó fi mọ́ àwọn akọ̀wé àgbà àjọ tó ń rí sí àwọn arìnrìn-àjò lọ sílẹ̀ mímọ́ àtàwọn ilé-iṣẹ́ wọn ní àwọn ti fẹnu kò sọ́dún wípé owó tó kéré jùlọ táwọn tí yóò rìnrìn àjò lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà tọdún 2024 máa san fún ètò náà òun ní ₦4.5 million, ìyẹn ẹgbẹ́ mílíọ̀nù lọ́nà 400, lọ́nà 4,500 náírà, ìyẹn ₦4.5 million. Ẹni tó jẹ́ olùdarí ẹ̀ka ọ̀hún tó ń rí sí ọ̀rọ̀ aráàlú, Fatima Usara, ní iléeṣẹ́ àjọ náà ló ṣípayá èyí nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́bọ̀. Ó ní àjọ náà ti gùn lé ìpinnu yìí wípé ẹnikẹ́ni tó bá fẹ́ lọ, ó gbọ́dọ̀ san owó ní iye tí ó bá ti owó dọ́là ó bá a mu ni o. Dọ́là la máa fi ṣẹ́wó tẹ́ ẹ máa sọ fún àjì. Wọ́n ní lẹ́yìn eléyìí tá a bá wá ṣe, yóò kú sí 4.5 million lówó orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n Sarah ó sọ wípé àjọ ọ̀hún náà ó ti ké sí gbogbo àwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ àti gbogbo àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ tí wọ́n rí sí ọ̀rọ̀ ìrìn àjò mímọ́ lọ sí ìrìn àjò lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà wípé ọjọ́ 5 oṣù kẹsàn-án ní àwọn ṣe ìpàdé ọ̀hún, kó tó wá di wípé níbi ìpàdé ọ̀hún làwọn ti fẹnu kò wípé ẹ jẹ́ ká gbé lórí bí o, nítorí àmọ́ bórílẹ̀-èdè Nàìjíríà ṣe rí àti ètò ọrọ̀ ajé, ṣùgbọ́n kò ní lè kọjá lọ sísàlẹ̀ ju iye yìí lọ, ₦4.5 million, gbogbo ẹni bá fẹ́ lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà àti Mẹ̀dínà lọ́dún 2024. Ojú òpó ìwé ìròyìn Punch òun ni ìròyìn yìí ló bá jáde láàárọ̀ yẹ́jẹ́ alásókè lọ́hùn-ún. Tá a bá padà dé, ká wá mú bí ìròyìn bí méjì, ká wá sọ pé ó dìgbò ṣe lórí ìròyìn ojú tó láàárọ̀. Ẹ̀ lẹ́ńbẹ̀ ẹ̀ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Rèé láti ojú ọjà, ẹ jẹ́ n wá sí ìpínlẹ̀ Ògùn nítorí ilé làbọ̀ sinmi oko. Lójú òpó ìwé ìròyìn Punch, Abíọ́dún yóò búra fún àwọn tí wọ́n jẹ́ alábòójútó tí wọ́n yàn àti àwọn tí wọ́n jẹ́ olùdámọ̀ràn pàtàkì lónìí ọjọ́ Ẹtì. Ìyẹn lójú òpó ìwé ìròyìn Punch. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún lónìí ọjọ́ Ẹtì yóò búra fún àwọn alábòójútó tuntun tí wọ́n tó 20 àti àwọn olùdámọ̀ràn pàtàkì sí gómìnà, ìyẹn tí wọ́n tó 22. Ṣáájú ni Abíọ́dún kọ́kọ́ fi orúkọ gbogbo àwọn alábòójútó tó yàn náà ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn fún àyẹ̀wò àti ìbuwọ́lù. Lẹ́yìn àyẹ̀wò kíníkíní ọ̀hún táwọn ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ti fòǹtẹ̀lù àwọn tí wọ́n yàn náà wípé wọ́n kájú òṣùwọ̀n láti kó ipa àti àwọn ipò tí wọ́n fi wọ́n sí láti bá gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣiṣẹ́ ní sáà kejì. Gómìnà ni ó ti sọ wípé lónìí gangan ni wọ́n yóò búra fún àwọn alábòójútó tuntun 20 ọ̀hún ní ìlú Abẹ́òkúta tó ń ṣe lúlu ìpínlẹ̀ Ògùn. Àwọn alábòójútó tí wọ́n yàn náà láti rí arákùnrin Òkúbádéjọ Ládàpọ̀, arákùnrin Ọlábìntán Ọláolú, arákùnrin Jagunmólú Ọmọnìyí Jamiu Àkàndé, ẹnjìníà Akínsọ̀yà Adébọ̀wálé ó, arákùnrin Ògúngadé Olúṣínà, ọ̀mọ̀wé Kókàtómi, ọ̀jọ̀gbọ́n Arígbàbú Àbáyọ̀mí, Honourable Hamzat Ganiu ó, onímọ̀ ẹ̀rọ Táíwò Olùdọ̀tun, arákùnrin Ṣọfẹ́lá Adébọ́lá Emmanuel, Honourable Mrs Ìlọ̀rí Ọdúntàn Olúfẹ́mi, Honourable Adélẹ́yẹ Mọ́túnráyọ̀ Àdíjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọn yóò búra fún lónìí ọjọ́ Ẹtì. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí lẹ́ẹ̀ ò ti rí kà. Ẹ jẹ́ ń fẹ́ léyìí kí n máa fi káàdì ẹ̀ lẹ̀. Ìyẹn ní bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí wọ́n ṣe wà ní àhámọ́ kó tó di pé àwọn àjọ tó ń ṣàkóso ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Èkó wọ́n wá dòòlà wọn, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjàmbá tó ti wáyé lánàá lákòókò tí ọkọ̀ àgbépo ńlá kan tó débò tó fẹ̀gbẹ́ lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó lálẹ́ Ọjọ́bọ̀. Wọ́n ní níbi ọ̀rọ̀ ọ̀hún bó ṣe jẹ́ ni pé ọkọ̀ ọ̀hún ló gbé epo èyí tá a mọ̀ sí dísù, tó sì ń gbìyànjú láti pọ́kè kó tó di wípé ó yọ̀ gẹ̀rẹ̀, ó sì fẹ̀gbẹ́ lélẹ̀ ní agbègbè Bẹ́gà, ìyẹn nípínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà ní àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ìyẹn LASEMA, ìyẹn ọ̀mọ̀wé Olúfẹ́mi Dámilọ́lá Òkè Ọ̀sanyìntólú ló ṣípayé èyí pé ìwádìí fi hàn wípé ọ̀kan nínú àwọn táǹkà ọ̀hún, òun náà ló dá ni ó padà sẹ́yìn nígbà tó ń gbìyànjú láti gun òkè, kó tó sì jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí máa yí gbirigbiri láì ṣe é gún kó tó di pé ó fẹ̀gbẹ́ lulẹ̀. Àwọn nǹkan tó sì kó èyí tó jẹ́ epo tó gbé ló sì bẹ̀rẹ̀ sí máa jò. Wọ́n ní àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí máa lọ láti máa lọ gbọ́n epo, ṣùgbọ́n ṣàdédé níná ló ṣẹyọ, tó sì jẹ́ pé púpọ̀ nínú àwọn èèyàn nínú ọ̀hún mú mọ́lẹ̀. Wọ́n ní àwọn panápaná náà wọ́n wà níbẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan yìí àwọn náà lọ dẹ́rù ẹ̀ kó tó wá di wípé àwọn ọkọ̀ ńlá méjì ọ̀hún, àwọn ọkọ̀ ńlá méjì míì náà látàrí ìjàmbá ọ̀hún, àwọn náà mà tún kó sọ́wọ́ níbi àwọn náà tún ṣe ṣubú. Ọ̀kan ni wọ́n ní ó gbé òkúta èyí tá a mọ̀ sí gravel, tó sì jẹ́ pé ó fi ẹ̀gbẹ́ lulẹ̀. Wọ́n ní bákan náà òun ni míì wà tó jẹ́ pé ó gbé àwọn ibùsùn tá a mọ̀ sí bẹ́ẹ̀dì. Wọ́n ní ọkọ̀ yìí náà, èyí náà ṣubú o, àti àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́ta míì ni wọ́n faragbá ìjàmbá náà nílùú Èkó lánàá. Ẹ wo kọ́lọ́n kójọ kó máa ṣọ́ wa ń bẹ̀. Gbogbo àwọn tó jẹ́ pé ìfà ṣáà ní tiwọn, ìfà máa ń fani lápò yá. Bẹ́ẹ̀ bá ti rí ọkọ̀ epo tó ṣubú lulẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí máa gbọ́n epo, ẹ ti ẹ̀rọ tẹ̀mí yín. Ẹ wo kódùn kó pọ̀ kó pẹ́, Olúwa náà ló ń fúnni ṣe bí lá máa fi àdàgbà ìròyìn yìí rọ̀ sí lónìí. Ọ̀la ní kẹ́sì ká pàdé fún àkọ́tún ìròyìn ojú ń tó títí ọ̀la sá máa ní fi láǹfààní láti pàdé. Olúwarẹ̀mílẹ́kùn Elégédé lórúkọ tèmi, Ṣàgá òkú màsí ní mí, ọmọ àhẹrẹ owó. Ó dìgbà.